It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ogoga! Gbẹ̀mìrì jẹ́!
Yé! Rótìmí, inú mi.
Ajé ní ká mú owó ẹyọ kan ká kó lérí àgbàdo mẹ́ta. Kò kúkú sẹ́ni tí ò fẹ́ mú tajé gbọ́n.
Orúkọ tèmi ni Ajé kì í tán, tí gbogbo èèyàn máa ń pè ní Kì í tán Alájọ.
A ti gbọ́ nípa yín dáadáa, ẹ wo ìlú mọ̀ọ́ká níyìn o.
Kí láti fẹ́ gbọ́ pé ìyàwó báńkà ń dájọ́ ládùúgbò.
Kì í tán alájọ, kì í tán alájọ. Kí ló dé? Ṣe rí ọmọ mi Ìgè, ó wà nílé ìwòsàn. Owó àjọ tí mo dá sí yín lọ́wọ́ òun ni wàá gbà. Mo ní wá jẹ́.
Ọmọ tèmi ló gbàdéhùn mi, mi ò fẹ́ o.
Òṣùpá yé téńté, ojúmọ́mọ́, òru dúdú, ń sáré síríọ̀. We are all meant to exist.
Òfin elúkú ẹ tó ló fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀ ní ṣèbúwọ̀ ẹ̀ ló fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ wo alájọ tàwa, ó gbajúmọ̀ gidi ni. Ṣé wá rí ibi táwọn banks tí wọ́n ti máa ń flop, Kì í tán Alájọ ló máa ń represent, and she's very trustworthy.
Àjọ ṣe léwu pẹ̀lú Kìtàn Alájọ.
There is something off about that woman.
Mi ò rí eléyìí. Mi ò rí eléyìí.
Owó ebójà ló pe ni. Dájúdájú ó lè lárákùnrin.
Sówó ìsọjà ni.
So right now, mo ń pa láṣẹ fún ẹ ni, I don't want you to have anything to do with her again. Kò stop àjọ òṣì.
Iná gbági tútù mu, òkòǹkà ló ní wú fún ọpẹ́, àdátúndá là ń dájọ́.
Sẹ́yìn ọmọ pé fúnra ara màálù ní fẹsẹ̀ ara rẹ̀ lọ́dún tí wọ́n ti pa ni.
Kí ló dé tẹ̀ ń tẹ̀lé mi?
Àjọ ń lọ ni.
Lọ síbò.
Mo sì tó tán.
Ìtọ́ ti tán. Àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, ọwọ́ mi ni wọ́n dájọ́ sí.
Lọ́balọ́ba, ládéládé, wọ́n ń dájọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wo, jẹ́ ń sọ fún ọ, tètè padà sí gbòòrò báyìí kọ́ ọ lọ rè wá sẹ́sẹ́. Bọ́ ọ bá ti wá ṣiṣẹ́ tí wọn náà bá rówó ráńjẹ wálé kọ́ ní kí n ṣe.
Mọ́gò tí ń bẹ lára ọmọ rẹ tí ó bá fi lè rí ẹni tí ó lù lónìí sọ́la. Ẹlẹ́kọ̀ọ́ òun ó polówó.
Iná ń jó yín lábẹ́ aṣọ, àmọ́ ẹ rò wípé bóyá ara yín ń kulẹ̀ tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Iná jó bàbá ẹ̀, iná jó ìyá ẹ̀, iná jó gbogbo ara ilé yín. Tó o bá lọ́rọ̀ tó fẹ́ sọ, get out.
Look, look, dídí àdúrà lọmọdà sẹ́gbẹ̀ẹ́ o, ẹ̀gbọ́n òṣèlú ọmọ o. Ọkọ mi, òjò ló pa ẹlẹ́pọ̀ má dìyẹ, gáàpù yẹn pọ̀ gan.
A ní kọ́ ọmọ ọmọkọ̀ wálé, ó mọ́kọ̀ wálé, kẹ́ẹ̀kan invite ọmọkùnrin kó wálé kẹ́ ẹ mọ̀, ẹ tí ì fojú kan.
Mo ní kò lè fẹ́.
Ṣé kẹ́ tó wọlé, ṣé gbogbo nǹkan tẹ́ bá mi sọ nù? Gbogbo nǹkan tẹ́ lọ sọ nínú ilé èmi ló yẹ kẹ́ kọ́kọ́ sọ fún as per connection tí mo jẹ́.
Màá continue láti máa sọ fún ẹ yín pé o ò lè fẹ́ ọmọkùnrin yẹn.
Wọ́n ní kò sí nǹkan kan tó máa da èmi àti ẹ̀ papọ̀. Wọ́n ní a lè fẹ́ra wa.
Ṣó ṣì wà ní police station látìgbà yẹn ni? Èmi rò pé ti gbé lọ sí court, ó ti máa wà ní prison by now.
N tó ń sọ fún wa ní pé ẹ̀yin lẹ fóun ní check yẹn wípé kóun lọ gba ₦10 million.
Ariwo kàmú wá kàmú wá lẹ́ ń pa fún èmi àtẹ̀gbọ́n mi bí ẹni pé a fẹ́ lọ ká owó yẹn lórí igi ni. Ṣe bẹ́ẹ̀ tí rán wọn débi tẹ́ fẹ́ kọ́ rán wọn lọ́sìn.
Eku kan rèé báyìí o, ohun tó máa jẹ́ ló ń wá kiri o. Ó ti padà pàdé ohun tó máa jẹ́. Ah, ẹlẹ́dàá mi máa gbà bọ̀dẹ̀. Ohun tí máa jẹ́ lèmi náà máa jẹ́ pàdé ohun tó máa jẹ́ mi.
Ṣọ́ra àdúrà lélẹ̀. Wọ́n jọ mọ̀ pé wọ́n pè é lórí aago ní kí n máa gbàdúrà. Àdúrà pé kí ni? Ṣáwọn tó ń ṣẹ̀kọ́ ló jí mi lọ́mọ gbé báyìí? Ṣóòkù tó o sí kọ́lẹ́sẹ̀ tí ń yọ ọ́ lẹ̀ báyìí?
Bí erin bá dán wò, ah! Ìwọ ẹ̀ máa
Sinimá titun Orísun, The Source. Jẹ̀pọ̀jẹ̀pọ̀n kò kọ̀dọ̀ ẹbí tó ti wá.
Ọ̀nà ọ̀la.
Orísun ìṣẹ̀lẹ̀, The Source. Níbi táyé tí ń wá tó fà. Ọlọ́fin ayé ẹwà ayé ẹ̀gbọ́n ẹ̀wò tàbúrò. Kádàrá ló pè wọ́n lẹ́jọ́ ni àbá fi ṣe. Ọlọ́run ló ṣèyí ní àbẹ́yàn. Orísun àṣírí tó ta kókó. Níbi tíyàwó àbúrò ti ń rí ẹyẹlé lójú oorun tó ń bàjẹ́ nínú ẹ̀ gbogbo ìgbà lójú ayé. Orísun, The Source. Action packed ní movie yóò kọjá bẹ́ẹ̀. Suspense inú ẹ̀ le jù. It's another fantastic story written and produced by Lekan Latunji, directed by Tunde Sobayo Sero, starring Bimbo Oshin, Lekan Latunji, Olùwẹ̀lẹ̀ Ademola, Kevin Ikeduba, Madam Sajẹ, Olú Olówó Gẹ̀márẹ́jàn, Bíọ́lá Adékúnlé, Captain Eniola, Wùmí Ọlátúnjí, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Fúnmi Sọ́nọ́lá Ìyá Àṣàpọ̀n, Bukola Fadípẹ̀, Mọ́fì Adéníyì, Tọwọ́bọlá Akíntóyè, Tolú Kòkà, Ṣèmílóore Fàṣàkín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Orísun, The Source, subtitled in English. Sinimá titun Orísun, The Source. Lẹ́kan Látúnjí tó ṣe eléyìí ó ga jù.
Ẹ̀jẹ̀ Jésù!
Mi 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 Mariama.
MSP on the mix, baby.
Mi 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 Mariama. Oh, oh, oh. Ẹ̀sán ló láyé, máa fi wàdùwàdù láyé. Mo ríran wò láyé, ẹ̀ṣẹ́ fẹsọ̀ jòkó bí aláyé. Èyí ò ní ìdààmú àdúgbò. Obìnrin sọ wa ni wọ́n lówó kọ́ lórí ọkọ. Mímí ṣàmáwòye, mímí ṣàmáwòrán. Ìyá ìyá ìdílé ta. Ibi táwọn bá fi yọ sí ló yẹ kó ṣomi sí o. Kó má di jọgbọ́n, kó má di gòbè o. Tóbi kò kéré lára ọmọ o. Ute mama ute, ute mama ute. Mi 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 Mariama. Mi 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 Mariama. Oh, oh, oh. Ẹ̀sán ló láyé, máa fi wàdùwàdù láyé. Orí lọ́wọ́ láyé, ẹ̀ṣá fẹsọ̀ jòkó bí aláyé o. Mímí ọmọ dádì, mímí ọmọ bàbá rẹ̀ o. O o o. Ṣé kúndé yáyá o? Wálé mímí ayọ̀.
Mommy, you did not come and wake me up today.
Àṣà o, ṣo gbádùn ṣá? I did not come and wake you. Ṣé maid ni mí ni? Ṣé nanny ẹ̀ ni mí ni? How old are you? How old are you?
11.
So 11 years, o lè set alarm tó lè mọ̀ pé o máa lọ sí school. O lè set alarm. Àwọn ọmọ tó jẹ́ the same age pẹ̀lú ẹ, wọ́n máa set alarm, wọ́n á báyà wọn fọṣọ, wọ́n á pọnmi, wọ́n á ṣe oríṣiríṣi iṣẹ́ kan tó lọ sí school. Ìwọ wá ń bọ̀, ò kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ń sọ fún mi pé you did not hear me and wake me. Wo, ṣọ́ra ẹ o, ṣọ́ ara ẹ. Ibi tó bá mi, kí ló bá mi tí mò ń ṣe? Mò ń tẹ fóònù. Ó mì pé mò ń attend sáwọn customers mi lórí Instagram. Tí bá wá ṣe tán bẹ́ẹ̀ yẹn, mò ń padà lọ WhatsApp. Message dẹ̀ kún bẹ́ẹ̀. Tí ò bá wá pẹ́jù fún ẹ, mo lè gbé ẹ lọ ńgbà yẹn. But tí time bá ti lọ, o máa fẹsẹ̀ rìn débẹ̀ ni o. Àbí tó bá lọ sí school lẹ́nìí, ayé ò ní parẹ́ nà. So lọ gbé báàgì ẹ sínú ilé, kó jókòó lọ tó cartoon kó máa wò ó lókè.
School bus mi ti lọ. Who will not take me to school?
Èmi ò mọ nǹkan tó fẹ́ ṣe sí yẹn o. Tó bá lọ sí school lẹ́nìí, my dear, ayé ò ní parẹ́ o. Èmi kọ́ mo pa mummy ẹ̀. Èmi kọ́ ni mo pa mummy ẹ̀. O ò lè máa ní mí lára. Àbẹ́mi mo pa mummy ẹ̀? Ṣé mi mo pa mummy ẹ̀? Ọmọ ọlọ́mọ ò lè payọ́ níyà o. Ìyá níyà náà ò dẹ̀ lè pọ̀ ọmọ ọlọ́mọ. Ó yá, alẹ́lẹ́.
Ọ̀rọ̀ ìyá lórí ọmọ. Ọ̀rọ̀ òbí lórí ọmọ.
Bá jẹsẹ̀ mọ́lẹ̀ ju bẹ́ẹ̀ lọ, ní ò kàn mí. Kí bàbá ẹ̀ náà wá kó wá resume iṣẹ́ náà ní. Nìṣó fún mi jàre! Nìṣó, máa lè rí ẹ̀ mọ́ gírí. Bọ́ síta fún mi jọ. Bọ́ síta, bọ́ síta.
Ó ṣe bí yeye kò lè dàbí yeye.
Tí ọmọdé bá jí ní àárọ̀, ó máa gbálẹ̀, ó máa fọbọ́, ó máa tún everywhere ṣe, ó máa fọṣọ, kódà á fọṣọ mummy ẹ̀, bọ̀ kó ń ṣe títí ẹ̀. Àfi kó o jẹun.
Kó o rojọ́ òfò tí ò wúlò fún bàbá ẹ̀. Nǹkan tó mọ̀ ọ́ ṣe nìyẹn. O gba degree nínú ẹ̀. Ó yá, gbà, gbà, gbà lọ́wọ́ mi, gbà. Ìyẹn ni kọ́kọ́ mọ̀ bóyá gbé síbí, gbé yẹn sílẹ̀. Ó yá, tì í bọ̀. Sórí eléyìí, gbogbo àwọn omi tó dágún síbí báyìí, ó máa ti kíní ìbọ̀, ọṣẹ tí wà ń bẹ̀, fi mọ́ ọ̀bù gbogbo ẹ̀. Tí bá máa fi lọ sí òkè, tí bá máa fi padà wá, tí bá rí ẹni omi kankan níbẹ̀ yẹn, sórí bí mo ṣe di ojú mi, tí bá ti di ojú báyẹn, ó mì pé nǹkan yẹn ti serious, ó dẹ̀ mọ̀ mí. Tí n bá bọ́ síta, tí bá máa fọ́ orí ẹ̀ mọ́ gírí bí báyìí ni. Tí bàbá ẹ̀ gan bá dé, kò ní dé ẹ̀ mọ̀. Mo wá mo ń ka time fún ẹni o, bẹ̀rẹ̀ sí ní máa ṣe báyẹn o. Kí ló ń wò mí fún? Mo ní kí ló ń wò mí fún? Tí bá tìka ìbò ojú ẹ̀, ojú yẹn máa fọ́ dànù ni. Mo òṣì. Kí ló pẹ́ lẹ́kún? Wọ́n mo wo, tí bá mú bàtà yìí, máa jọmú ẹ lórí mi bí ẹ ṣeré o. Ó yá, bẹ̀rẹ̀ sí ní máa mọ̀ bẹ́ẹ̀ fún mi. Tí bá lọ, tí bá jáde padà, tí bá rí wípé ibi báyìí pé omi yẹn sì ro síbẹ̀ yẹn, wàá blame ara ẹ̀. Mo ò ṣe ẹlẹ́jọ́ wẹ́wẹ́ òfò.
Ọ̀rọ̀ ìyá lórí ọmọ, ọ̀rọ̀ òbí lórí ọmọ, àjò òbí lórí ọmọ kò máa ṣì lọ lásán o. Wọ́n ṣe bí ìyá kò lè dàbí màmá o. Wọ́n ṣe bí yèyé kò lè dàbí yèyé láyé.
Ó mọ̀ wá ga ọ́, ó mọ̀ ṣe o.
It's so hard to predict the future.
Ọmọ kékeré ìnáròbó, ọmọ tí ò tí ì já lẹ́nu ọmú, tán ní kó mọ ṣàdúrú iṣẹ́ yìí, iṣẹ́ dé tòrútòrú.
Where is this lane taking the sojourner?
Ẹ́ ṣé ìbájọ́ òun ló bí ajẹran nírú iṣẹ́ burúkú yìí?
Ṣé ló fẹ́ mú kó sojourner? Face it and break it.
Ah, ikú mọ̀ bọ́lá jẹ́ o.
'Cause everybody máa wà okay last last.
Ìwà abiyamọ ayé, ẹ ní dẹrù yín ṣọ̀yàn o. Ọwọ́ yín tó ṣẹ́gun sí ní ìjọ bẹ̀rẹ̀.
Last last.
Ah, owó náà ṣe ń ṣe nígbà òjò ọmọ bọ́tà ni ó ṣe ń ṣe sí ọ̀ṣọ́.
Ọ̀rọ̀ òbí lórí ọmọ, àjò òbí lórí ọmọ kò máa ṣì lọ lásán o.
Ah, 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 ó ṣe ń ṣe bàlàbàlà. Àbí ń bá a ṣe ni? Ah, dọ́bù wàhálà ni màá dá sọmọ lọ́mọ lọ́rùn tí n bá ní kí n bá ṣe báyìí. Ẹ́ ah,
Wọ́n ṣe bí ìyá kò lè dàbí màmá o.
ah, ara abiyamọ sì ta mí.
Òbí lórí ọmọ o.
Ah.
Àjò òbí lórí ọmọ kò máa ṣì lọ lásán o. Wọ́n ṣe bí ìyá kò lè dàbí màmá o. Wọ́n ṣe bí yèyé kò lè dàbí yèyé láyé. It's so hard to predict the future. Where is this lane taking the sojourner? Ṣé ló fẹ́ mú kó sojourner? Face it and break it. 'Cause everybody máa wà okay last last. Wọ́n ṣe bí yèyé kò lè dàbí yèyé láyé. It's so hard to predict the future. Where is this lane taking the sojourner? Ṣé ló fẹ́ mú kó sojourner?
My love.
Face it and
Babe,
What's that?
break it. 'Cause everybody máa wà okay last, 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 last.
tí n bá lóyún, tí mo wá bí ọmọkùnrin, báwo ló ṣe máa feel?
Ah! Tí o bá lóyún tó bí ọmọkùnrin fún mi. Ah! Inú mi máa máa dùn. Ṣòrí ní ọjọ́ kò mọ ẹ̀ lásán. Ah! Má jẹ́ sọ àrà tí mo máa dá. But tí wọ́n bá gun ẹṣin ní inú mi, kò ní kọsẹ̀ láéláé. I'll be so happy. Ah! Inú mi máa dùn gan o. Case closed nìyẹn.
Kí ló mean pé case closed?
Ah, ah. Mo ti ní ọmọbìnrin. Ìwọ tún fẹ́ bí ọkùnrin. Kò sí kẹta ọmọ náà, àbí?
Èmi ò lè bímọ kan tèmi o. Wá kéré jù méjì.
Was required kí ló mean pé o ò lè bímọ kan? Àti mímì àti ọmọ tó bá máa bí ọmọ ẹ náà ní gbogbo wọn náà. Má pín létí méjì náà.
Babe, mi ìpínlẹ̀ sí méjì. Ah, ìyá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí náà. Mímì bó ṣe wà yẹn, ó mọ̀ pé mi kọ́ ni mo bóun. Àwọn family náà lè mọ̀ pé mi kọ́ ni mo bí. Tó mi ò dẹ̀ lè wá lè máa dun orí olórí káwòdì gbé ti tèmi lọ. Mi kọ́ ni mo bí náà.
But babe, I don't want you talking like this. Hmm? Ọmọ ẹ náà ni mímì.
Mo love ẹ, wọn náà dẹ̀ love ẹ. So ọmọ bá bí wọn náà ló ní gbogbo wọn tọ́ ọgbọ́n ọkọ̀ náà ní tó yẹ ẹ́. Mimi!
That is me.
What is it?
I want to talk to you.
You want to talk to me?
Yes.
Okay.
Babe, relax. Jẹ́ kí n ó lè jẹ́ pé ó ní ìdí kan ní kitchen.
Ẹ ṣé gan. Nǹkan tí mò ń sọ náà ni ọmọ ẹ náà ni.
I'm coming, I'm coming.
Daddy.
Sweetheart.
Kí ló ń kọlẹ̀? Mo ní kí ló ń kọlẹ̀? O fẹ́ wá rojọ́ fún bàbá ẹ̀ pé mo yá mi. Tí n bá gbọ́, tí n bá gbọ́, tí o bá fi ẹnu ẹ̀ tó bá fi sọ ẹ̀ tì fún daddy ẹ̀, tí mi bá mú ẹ lọ sí odò ńlá kí n jù ẹ síbẹ̀ kẹjá ńlá kó yọ ojú ẹ jẹ, àbí kí n mú orí ẹ kí n fọwọ́ ògiri kọ́kọ́ orí ẹ kó fọ́nká síbẹ̀, sọ pé mi kọ́ ni mò ń sọ̀rọ̀. Now, gba yàrá ẹ lọ, mi ò fẹ́ rí ẹ̀ ń tà mí. Gba yàrá ẹ lọ àbí kí n fọ́ orí ẹ mọ́ ògiri kọ́kọ́ orí ẹ túká, èwo ló fẹ́ mú bẹ́ẹ̀? Ọmọ mi ò ṣe àjẹ́.
It's so hard to predict the future. Where is this lane taking the
Okay, babe. Ìwọ ló ní mọ́tò yìí. What? Eléyìí. Oh, your key, your key, your key. Ṣé like it? Babe. Ṣé like it? Eh?
Ṣé mo like ẹ? Kí o ṣe, o ṣe, o ṣe mí.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wo fóònù ẹ lọ́jọ́ kan, mo wá rí pé o screenshot mọ́tò sórí fóònù ẹ, mo ẹ pé definitely o like it, torí ẹ mo ṣe ra fún ẹ. What?
Bẹ́ẹ̀, wá wo mọ́tò wa, owó tó ṣe ra fún mi. Òun ti ra mọ́tò fún wa. Wọ́n wọlé, wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀. My God.
O like it, baby, àbí?
Yes.
Okay, wọlé kó drive ẹ wò.
Ah, ọmọ pé mi ò mọ drive, wá gbé wá jáde, ó yẹ yẹ wọlé wọlé.
Yeah, ẹ wá, ẹ wá,
wọ. Mi tí mo mọ́tò wọ, yẹ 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 wá gbé wa lọ.
Ọ̀rọ̀ ìyá lórí ọmọ. Ọ̀rọ̀ òbí lórí ọmọ. Àjò òbí lórí ọmọ kò máa ṣe lọ lásán o. Ń ṣe bí ìyá kò lè dàbí màmá o. Ó ṣe bí yèyé kò lè dàbí yèyé láyé. It's so hard to predict the future. Where is this lane taking the sojourner? Ṣé ló fẹ́ mú kó sojourner? Face it and break it. 'Cause everybody ma wà okay last, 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 last. Na everybody go dey okay. Ọ̀rọ̀ ìyá lórí ọmọ. Ọ̀rọ̀ òbí lórí ọmọ. Àjò òbí lórí ọmọ kò máa ṣe lọ lásán.
Mimi, why are you fetching water here? Is there no water in your flat ni? What happened?
There's water in our flat, but Mommy said to come and fetch water outside here.
Ah ah, irọ́ ló ń pa. Kò possible. Wọ́n mọ̀ ṣe máa ní kó wá pọn mi níbí báyìí. Tẹ́lẹ̀ lómi nulẹ̀. Ah ah. Mimi, you are lying. Irọ́ ló pa. Kò possible. Mọ́mí ò lè sọ bẹ́ẹ̀. Wọn ò lè ṣe bẹ́ẹ̀. Kò possible. Mọ́mí ṣe máa ní kó wá pọn mi nínú compound. Tẹ́lẹ̀ lómi nínú ilé. No, no, no. Wọn ò lè ṣe bẹ́ẹ̀.
Woman yìí, woman yìí, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Sister, aunty, mi ò mọ̀ pé ẹ wà nílé.
Mo wà nílé, kí ló dé?
Mímì parọ́ kan mọ́ yín sìn.
Pé?
Ó lè ní kóun wá pọn mi nínú compound, ẹ dẹ̀ lómi nínú ilé. Mo ní kò possible, kò lè ṣẹlẹ̀.
Jọ, omi tó ń pọn yẹn, báwo ló ṣe affect life ẹ? Tó bá Pọn mi, ṣé inú ilé ẹ̀ ló ń pọn bọ̀ ni àbí ìwọ ló lomi tó ń pọn? Kí n ti tiẹ̀ pẹ̀lú tọmọ mi?
Àǹtí, ẹ má bínú.
Ẹ kọ́ra yín lọ jàre.
Ìbéèrè ò fàjà.
Ẹ kọ́ra yín lọ jàre. Èké dídùn abójúgun lẹ́gbẹ̀ẹ́ tí nǹkan tó mọ̀ ṣe náà nìyẹn. Kọ́ máa tẹnu bọ́lẹ̀ kiri inú ilé sórí wọ́n ń tiẹ̀ ní àárọ̀ ìwà ní àárọ̀ tí màá fọ́ orí ẹ̀ kó pè mí lọ́mọ àlè ṣòlórí ẹ̀ ò pé ni.
But woman yìí burú o. Kí ló?
Ṣé o mọ nǹkan tó ń pè ní àjẹ́ ọ̀tá?
Mo máa ń gbọ́.
Ó burú jùlọ. Jẹ́ kí n gbé ẹ débẹ̀. Ní ọjọ́ kan, ó kí ọmọ ìmọ́lẹ̀. Ó nà débi wípé igbe ń lọ lá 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 lá. Arabiyamọ ta mí. Mo bá sáré lọ bẹ̀ pé kí n bá wọn dá sí pé kí lọmọ yìí ṣe. Ah! Irú lòun ò tẹ́rí àfìgbà tó ń dókè mẹ̀sí tán pé òun lè gbọ́n. Mo ka àbùkù lọ́jọ́ yẹn, ẹsẹ̀ mi wọ́lẹ̀ túrútú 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 lẹ́sẹ̀ mi wọ́lẹ̀. Àtijọ́ àrẹ mi ti bọ́lọ̀ ń dá májẹ̀mú, mo bọ́lẹ̀ dá mi ṣàdéhùn wípé láyé láyé mi ì tún bá wọn dá sọ̀rọ̀ mọ́, kódà kan lu àwọn kan ṣara wọn mọ́lẹ̀, mi ì dá sí.
So nǹkan tó ń sọ ni pé woman yìí máa ń na ọmọ ẹ̀.
Àlùpàmọ́kù ló ń ṣe.
Kàṣà.
Steady.
Àjẹ́ ni ọmọbìnrin yìí.
Kí ló rí?
Ọkọ ẹ̀ ti ṣìyàwó fẹ́ kò mọ̀ ni o. Ọkọ ẹ̀ ṣì ìyàwó fẹ́ kò mọ̀. Ọlọ́run má jẹ́ kó lu ọmọ yìí pa lọ́jọ́ kan. Àmọ́ òjò ìwọ náà. Ó dẹ̀ mọ̀ pé woman yìí máa ń na ọmọ yìí. Ó wá lè sọ fún ọ̀gá ẹ̀. Ṣó fẹ́ kó lu ọmọ yìí pa ni? Kódà.
Ó ì ṣe èèyàn. Jọ̀mọ́ bínú, ṣé bí ìwọ ṣe ń yọ wá tó ń bomi inú àmú mi, tèmi náà wá tí wọ́n gbẹnu sámú ẹ, ó dà ní kó ti sú ẹ àbí?
Bí ti báwo?
Inú ò sọ fún mi, instead kó sọ fún mi pé o ò like bí mo ṣe wà nínú compound mọ́, so kémi lọ sọ fún ọ̀gá wípé wọ́n na ọmọ, kán wá bí ọmọ léèrè, kọ́ mọ́ sọ pé wọ́n ná. Ṣé ẹnu ń dun ọmọ láti sọ pé dádì wọ́n nà mí o? Ah, ó mọ̀ pé irú situation yìí, àwọn èèyàn báyìí, obìnrin báyìí, ẹ́ wọ́n ti gba Sátidé lọ́wọ́ kan, wọ́n ti gbé Sunday lé lọ́wọ́.
Èmi náà ṣàkíyèsí o. Láti ìgbà tí màá ti fẹ́ obìnrin yìí ni ìwà wọn ti yàtọ̀. Mo ṣàkíyèsí.
Gbogbo ètò ìsọ̀rọ̀ ọ̀rọ̀ títí wọn nìyẹn. Jẹ́ ká mójútó ìgbésí ayé mi àti ẹ bí ó ṣe dáa.
Kí ló ṣe gbèsè ayé wa?
Ọdún ẹni máa sùn lálẹ́ yìí.
Ọ̀dọ̀ mi kọ́ ló máa sùn lálẹ́ yìí, kò lè work.
Kí ló dé?
Ṣé bọ́dọ̀ mi ló sùn lánàá? Ẹ̀ẹ̀mẹ́ta tọ̀ntọ̀n la ṣe.
Péré.
Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ lá mi pa ni?
Jọ̀mọ́ bínú, ṣé ikú ọ̀gẹ̀dẹ̀ jíjẹ máa ń pọ̀ bọ̀ ni?
A lè sọ, ó lè bẹ̀rẹ̀.
Ló bá ti ní mọ́sàndọ̀ ẹ lálẹ́, kò sí wàhálà. Tó bá ti dàárọ̀ ọ̀la tó bá gbọ́ pómi kú, kò mọ̀ pé wọ́n ló pa mí, kò ní ìdí ká ṣe.
Ó bẹ̀rẹ̀ nìyẹn, kò sí nǹkan tó máa ṣe ẹ́, ó lè kú.
Àmọ́ lè kú, tí mi bá jẹ́ kí ní ìmọ̀jú lónìí, mo lè kú.
Ìdúná, ṣó fẹ́ balẹ̀ ọba jẹ ni? Ṣó fẹ́ lá mi tán ni? Ṣó fẹ́ rún mi tán ni? Jẹ́ kí ọkọ mi tiẹ̀ rí kan dé bá, kí ló dé?
Ṣé mọ́ tán?
Kí ni?
Mo mọ̀ ń ro bí irú ọkọ ẹ̀. Ìgbà mi mo ṣe bí pé kó lọ kó mọ̀ dé mọ́ bí kó ṣánkú. Ẹ nígbà táwọn náà fi ẹ́ lẹ̀, ẹ ok, tí ì bá ṣe pé èmi mo jẹ́ ẹni tó ń tara abiyamọ, tí ì ṣe pé mo jẹ́ èèyàn gidi, ṣe ló yẹ kó mọ ta epo lé mi lórí gan, kó mọ bọ̀ mí. Ẹ ṣé tí bá ti filẹ̀ látọjọ́ tó ti rust, tó ti dógùn, kí lọkọ̀ ọmọdé bá ó mọ yìí ni.
Òjó, ó mọ̀ wípé ìwọ̀nba lèèyàn ń jẹ́ nǹkan ní nǹkan mọ̀.
Ẹni tí ò bá ti dùn, ẹni tí ò bá dùn ìwọ̀nba ló mọ̀.
Ó dùn. Ṣé kíní mi dùn? Ó máa ń gbádùn rẹ̀.
Ó kọjá dùn. Ó mọ̀ pé ìdánmọ̀bìnrin mo fẹ́ béèrè o. Ṣé ìgbà òjò náà bí ọṣẹ rìn Ìjẹ̀ṣà ni? Torí ṣe ló máa ń ṣọ́ mi ṣùrù ṣùrù ṣùrù. Ó tiẹ̀ ní kinní kan tí mo tún ṣe rí báyìí.
Kíni?
Sórí tí ò bá ti sẹ́ni kankan lé, ìwọ kàn ṣe báyìí sójú wíńdò. Ojú mi ó wà wá látẹ̀yìn. Ó wà wọ́n ní tó ń rújú.
Ó mọ̀
Ó máa rújú.
Kì í ṣe ìgbà òjò náà bí mi o. Ìgbà ẹ̀rùn ni àwọn kinní nǹkan máa ṣe tù tù síta ni.
Ó sọ fún dáadáa.
Kíni?
Mo rò pé àbí ká pa ọkọ ẹ̀ ni.
A lè pa, ó mọ nǹkan tó ṣe ni pé jẹ́ ká sọ di ọ̀la. Léni o, mi ò lè ṣe kankan mọ́.
Ẹ kò sí wàhálà, ẹ bá ti ṣe tán àti gbọ́ kù mi.
Ṣé o máa ń gbádùn kinní mi?
MSP on the mix, baby.
Me, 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 Mariamo.
Hello?
Hello.
Sorry, who is this?
Miss Adejoke, your daughter's class teacher.
Oh, ẹ káàsán ma.
Ẹ káàsán, sir. Ẹ má bínú pé mo fẹ́ gba time mi, ìtorí ọmọ yín ló jẹ́ kí n pè yín, sir.
Torí ọmọ mi, hope no problem.
No problem, sir. Mo kàn notice.
Ṣàlàáfíà ló wà?
Ni mo kàn notice little changes lára ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni.
Kí làwọn nǹkan tẹ notice?
Mo notice pé kò kí n concentrate mọ́ nínú class. She's somehow bored these days and always lost in thought. I know her to be a very jovial person, but recently she looks unhappy. She's one of our top students in school. Mo dẹ̀ ti pé, mo ti bí pé kí ló ṣẹlẹ̀, kò sọ fún mi. Ẹ jọ̀ọ́ sir, bóyá ó máa ń wà disturbed nílé ni àbí anything, ẹ jọ̀ọ́ ẹ bá mi bá sọ̀rọ̀.
Okay. Thank you so much. Màá bá sọ̀rọ̀.
Okay sir, kẹ́ ní nice day, sir.
And you too.
Ọ̀rọ̀ ìyá lórí ọmọ.
Mímí wá disturbed.
Ọ̀rọ̀ òbí lórí ọmọ.
How?
Àjò òbí lórí ọmọ kò máa ṣe lọ lásán o.
Why? Kí ló ń rò?
Ń ṣe bí ìyá kò lè dàbí màmá o.
Rukayat, kí ló sọ pé ó ṣe Mímí? Wọ́n pè mí láti school ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní complain nípa ẹ̀ or something.
Kí ló ṣe? Ṣé nǹkan ṣẹlẹ̀ sí i?
Wait, ò ń béèrè lọ́wọ́ mi. Jọ Rukayat, tí nǹkan kan bá ń ṣe ọmọ yìí, kí anybody tó mọ̀ ara, you should be the first person to observe. Ọmọ ẹni now. You claim to love this girl. And so bóyá kò mọ̀ tí nǹkan kan bá ń ṣe àbí kò wà happy or something, you should know. Kò ṣe school yẹ kó ti máa pè mí, kó ti máa sọ pé nǹkan kan ń ṣe ọmọ mi.
Ọ̀rọ̀ ẹ̀ ṣẹ̀ yé mi o. Ah! Ẹ̀mí mi ò dẹ̀ kí n tàn mí jẹ o. So torí kí n lè máa ṣe ọmọ ọ̀dọ̀. Tọmọ ẹ bá yàgbẹ́ kí n gbé, tó bá tọ̀ kí n gbé, tó bá fẹ́ lọ jẹun kí n fún lóúnjẹ, tó bá fẹ́ mumi kí n máa tẹ̀lé kiri, tó bá ṣe lè tó bá ṣe tọ̀hún kí n máa bá gbégbá kí n máa bá gbáwo. Jọ̀ṣọ́mọ ọ̀dọ̀ ni mo wá ṣe nínú ilé yìí.
Jọ, kí ni mo sọ, kí ló ń sọ? That's not what I'm saying. Mo sọ pé ọmọ ẹ lọmọ yìí, you claim to love her so much. Òun náà dẹ̀ love you. Of course I love you. Ah, èwo ni mo sọ ẹ́ dọmọ ọ̀dọ̀? What does that mean?
Èmi ò sọ pé kì í ṣọmọ mi, but there should be a limit to everything. Wo Razak, mo ti respect ẹ tó o. Ah, no, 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 mo ti respect ẹ tó. Gbogbo nǹkan tẹ fẹ́ máa gbé sí mi lórí, ó ti pọ̀ jù now. Yes, èmi ni màá so oúnjẹ, èmi ni màá múra fún, èmi ni màá fọyín fún, èmi ni màá ṣe lè, èmi ni màá ṣe tàn, màá sin bàbá, màá sin ọmọ. Ẹ calm down now. After all, kò ṣèmi ni mo pa mọ́ sí ẹ̀ now. Ah ah, kò ṣèmi ni mo pààyè ẹ̀ now. So ẹ máa take it easy pẹ̀lú èmi náà. Èmi náà ní nǹkan tèmi náà máa fi life ti tèmi náà ṣe now. Àbí kí máa sin bàbá kí tún máa sin ọmọ. Léyìí òye mi mọ́ ń sìn yìí o. Ìyá kan náà ló bẹ́ mi náà.
Òbí lórí ọmọ kò máa ṣe lọ lásán o. Ń ṣe bí ìyá kò lè dàbí màmá o. Ó ṣe bí yèyé kò lè dàbí yèyé láyé.
Rukayat.
Ẹ kí ni wọ́n ẹ ọjọ́ sí káìsì àìrẹ́ ẹni
Mo rárá mo wá tí mo géètì tí mo fẹ́ ṣí ẹ o, géètì sílẹ̀ ẹ.
ṣọmọdé kí n padà sí àwọn ẹni kí ló sọ yìí?
Àṣìṣe ní jọ àṣìṣe ní jọ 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 jọ. Please, I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry, please. Àṣìṣe ní jọ kọ́ àṣìṣe ní. I'm very. Ọkọ mi jọ àṣìṣe.
In fact, ìlú yìí ti le gan-an, honestly. Everybody ló kàn ń complain ní mọ why tíjọba fi ń ṣe wá báyìí, I don't know.
Ah, wo, Ọlọ́run gbà lọ́wọ́ àwọn leaders wa ni o. Bó ṣe wù wọ́n ló ṣe ń ṣe wá. Gbogbo àwọn investors tí kò gbà wọlé tán.
Yeah, no.
Àwọn ẹlòmíì ti relocate lọ sí country ẹ̀mí.
Well,
Ẹ̀kẹ́ ń gba tax, ẹ̀ ń gba everything. I don't know. I will be fine.
well, ìlú tó bá dẹ̀nà ní ọrọ̀ ajé ẹ̀ máa ń lọ síwájú, but the country is not, it's not helping at all. Ó ti yẹ bad economy and everyday tax and different policy.
Báwo lè fẹ́ lọ síwájú? Kò lè lọ síwájú. Ó gbogbo ẹ̀ máa níyànjú jàre.
Ah, it's very wrong.
Bó bá ṣe lè wù kó le tó, a máa rí tiwa ṣe ń bẹ̀. That's just it.
Àmì o, àmì o, àmì o. Last week gan ni ọ̀rẹ́ mi kan pín rice fún àwọn ará àdúgbò ẹ̀, which I'm impressed. Èmi náà wò pé màá ṣe rẹ̀ next week, ó ti yẹ, at least If you support community.
Ah, well, Tí àwa kọ̀ọ̀kan tí Ọlọ́run bá bless báyìí bá lè máa ṣe bẹ́ẹ̀, nǹkan á dáa. Bí Ọlọ́run lè ro ti àánú tá à ń ṣe yẹn kó fi gbọ́ àdúrà wa, kó bá a túlù ṣe.
Maybe.
Ọjọ́ nítorí ẹni tí ò ní náà ni Ọlọ́run ṣe ń fún àwọn kan. Kó lè, you know.
Yeah, it's true, you're right. Ṣé o gbàgbé birthday ọmọ mi o?
Ah, mi ò tiẹ̀ ṣe tó rán mi létí. Mi ò gbàgbé. Ó jẹ́ pé mo ní meeting, mo lè má ráyè lọ, but then.
Ah, but try, mo ti sọ fẹ́ tipẹ́ náà.
Jẹ́ pé Rukoya. Yeah, hello babe. Báwo ni, ṣé wà okay? Mo ní kí n rán ẹ létí ni o, ṣó gbàgbé birthday tí wà tí Mímì lọ lénìí? Birthday ọmọ Bọ̀dé, yeah. Then èmi ò ní lè bá yín lọ. Mo ní very important meeting, ṣó yẹ? So ẹ̀yin máa lọ tí bá yẹ tẹ̀ parí, mo lè bá yín bẹ̀, so I'll bring you guys home. So yeah. All right, darling. Love you too. Bye. Okay. Yeah, that's fine then. All right, ẹ ṣé gan. Okay, ẹ ṣé. Adé màmá sọ later. All right, bye.
Yes, sir. Ọ̀gá, àwọn client yẹn ti pè. Wọ́n jẹ́ ní ká sọ meeting yẹn di ọ̀la.
Ẹ ọpẹ́ o, are you serious?
Yes, sir.
Ah, inú mi dùn o, because èmi yóò wà convenient gan fún mi tẹ́lẹ̀. Ó níbi tí ẹ kí n lọ pẹ̀lú àwọn family mi. But now that it's been moved, mo ń lọlé nìyẹn.
Okay, sir. Bóyá kẹ́ tètè pè wọ́n àbí kí lẹ fẹ́, sir?
Ẹ máa pè wọ́n. So tètè bá mi kọ list gbogbo àwọn ọjà yẹn kọ́ lè tètè bá a clear, ṣùgbọ́n.
Okay, sir. Okay, sir.
Yeah, o ṣé, thank you so much.
Noted. All right, sir. Take care, sir.
Ah, this is so good. Yeah, àmàlà lọ́la.
All right, sir. Ó dàárọ̀, sir.
So good. Ọpẹ́ o. Ah, jẹ́ n pé Rukoya. Mi yóò tún gbé call. But I guess I have to.
Mommy, I'm ready. Let's go.
Kí ló kọ́ sí? Náà kí ló wọ̀ ẹ́? Níbo ló ń lọ? Ṣé fẹ́ lọ gbà wọ́ọ̀dù ibi tó ń lọ ni? Kí ló kọ́ sí? Kí ló wọ̀ ẹ́? Tó kó ṣọ̀ṣọ̀ ìgbà kọ́kọ́ ẹ̀ tó wọṣọ bí òwò búbù. Òwò aṣọ bíi tàwọn eléégún. Ó bá mi compete. Okay, torí mo ti wọ búbù, wọ́n náà lọ wọ búbù. Àbí? Òbí wọn bá mi compete nìyẹn. Ó yá, nìṣó. Màá gbá etí ẹ. Nìṣó, kò tó máa ṣe bí àjẹ́ inú omi. Nìṣó. Yes. That is back. Ah, babe.
Hi, babe. Mimi.
Báwo ni?
How are you? Kí ló ṣẹlẹ̀? Why is my daughter dressed like this? Mo pe fóònù ẹ, ò gbé, mo fẹ́ sọ fún ẹ pé wọ́n ti cancel meeting tí mo ń lọ fún.
Ah, oh, okay. Ìgbà tí mò ń múra fún Mímì lọ́wọ́ ń gbà yẹn ni.
Ó múra fún lọ́wọ́.
Yeah.
So ẹ lọ birthday party ṣe fẹ́ lọ́mọ ni?
Ah, à ń lọ.
Ẹ ń lọ.
Ẹ̀hẹ́n.
Lọ́mọ mi múra báyìí.
Báwo lè múra?
Wait, Mímì, ṣé aṣọ yóò pẹ̀lú àwọn aṣọ tí àkóṣẹ́gbẹ̀ pò ní máa wọ̀ mọ́ ni? Ó wá múra báyìí fún pé kó máa lọ birthday party, then kí ló wọ̀ sísẹ̀ yìí?
Ah, ah. Slippers pé kó lè wà easy ẹ̀ fún kó lè rí ibi jó dáadáa.
Kó lè rí ibi jó dáadáa.
Ẹ̀hẹ́n.
So kò sí àwọn aṣọ gidi nínú ilé tọ́mọ mi lè wọ̀ lọ birthday party táwọn ẹgbẹ́ gbogbo àwọn ọmọ tó kù máa wà ń bẹ̀ ló múra báyìí fọ́mọ. Ah ah. Rúkà, kí ló ṣẹlẹ̀ náà? Ó ṣe máa múra fọ́mọ mi báyìí. Ó gbá kìsà lọ́mọ mi lọ́rùn, owó bàtà olóhùn lọ birthday party.
Aṣọ eléyìí ò dáa.
Ọmọ tèmi eléyìí ó pélé láṣọ.
Báṣọ eléyìí ò bá ti wá dáa. Bàbá bó ti ń sin lọmọ ń játọ́. Mú nǹkan ẹ lọ nú ilé kó lọ change fún. A máa dúró dè yín sálẹ̀. Ẹ má pa mí.
Wait, Rukoya, what has come over you? Kí ló ṣẹlẹ̀ sí ẹ now?
Tí kí ni fi ṣe kí ni?
Why are you sounding like this?
How am I sounding?
Ah, èmi mà ní, mímì mà ní ọmọ ẹ.
Ọmọ ẹ̀ mà ní.
Ó dáa.
Kí ló ń ṣẹlẹ̀? Ó ti change o. Kí ló dé? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Ṣé o ṣẹ̀ mí yẹn gangan òun ló máa jẹ́ kí n sọ̀rọ̀ tó bá fẹ́ gbọ́. Sórí ọmọ ẹ̀ yìí, èmèrè pọ́nbélé ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmèrè ni ọmọ tó ń wò yìí. Mo sùn, mo lálàá, bí mo ṣe láàlá yẹn, mo tún wá jáde sí. Ibẹ̀ náà ti wá sọ fún mi pé ṣé wọ́n mọ̀dí tó ṣe lóyún àárọ̀ dalẹ́ rí nínú ilé ọkọ ẹ̀? Ṣé wọ́n mọ̀dí tí ìyá titi ẹ̀ fi kú nítorí kò fábúrò ni? Èmèrè lọmọ yìí.
Ha.
Kó wọnú ilé yìí.
Can you just shut it? Mimi, Mimi, sorry, sorry, stop crying. You know what? I'll see you inside. Can you?
Ìyẹn ló jẹ́ kó jẹ́ mi o. Ìyẹn ló jẹ́ kó jẹ́ mi pé ọmọ yìí òun kò fẹ́ kí ìyẹ́ òun ló pa ìyẹ́ náà bó ṣe wà.
Ṣó gbádùn, ṣó wà ókè?
Òun ló pa ṣe fẹ́
Ṣó wà ókè ọmọ tèmi?
Ẹ máa wo bàbá.
Ó pe ọmọ tèmi lémèrè.
Ok.
Látijọ́ tí mo ti bí ọmọ mi kò sun ẹkún báyìí rí. Ṣó ní bóyá sunkún?
Ṣé wọn náà wà fẹ́ máa ké ni?
Ṣó ní bóyá sunkún?
Ah, bàbá bébì. Ṣé wọn náà wà fẹ́ máa ké sí ni?
Ó sọ̀rọ̀ sí ọmọ tèmi.
Mi ì sọ̀rọ̀ sí, mò ń sọ fact fún ẹni. Ṣé wọ́n bí mi ní reason why tẹ́mi ò ṣe lóyún láti tí mi ò ṣe lóyún nílé láti jọjọ́ ẹ̀ lásìkò tí fẹ́ mi sínú ilé? Ṣé wọ́n bí mi pé kí ló tó ṣe lóyún? Ọmọ èyí náà ló fà á. Tó ń joyún jẹ.
I think something is wrong with you right now.
Nothing is wrong with you.
Something is wrong with you. Ní ilé ayé ẹ̀. Ní ilé ayé má tún lá inú ẹ pé ọmọ mi ní èmèrè mọ́. Ìwọ ló mọ ibi tó lọ ń sojú bọ̀.
Èmèrè ni.
Oh, now I see you've changed. O ti ń tojú bọlé káàkiri. No, this is not the Ruka I got married to. Ìwọ kọ́. Wọ́n ti pààrọ̀ ẹ mọ́ mi lọ́wọ́. This is not you.
Gbogbo ṣe ń ké. Gbogbo ṣe ń ké. Ó rí pé mọ̀yẹ́ náà ti ṣe nǹkan sí ẹ. Àwọn nǹkan tá à ń sọ ní alẹ́ mẹ́rẹ̀ lè yàn tí ó bá jẹ́ mẹ́rẹ̀ ṣọ́ wọn máa ké báyìí. Odidi bá lè lé kó máa ṣe báyìí, kó máa ṣẹnu bí ẹnu kíngì kékeré, kó máa ṣẹnu bí ẹnu kíní kékeré tó dáa. Gbọ́n náà wẹ̀ bá lè lé òun ké. Alẹ́ mẹ́rẹ̀ lè yàn tó yẹ kó jẹ́ ká jọ sọ̀rọ̀ bó ṣe máa mú ọmọ yìí tá máa mú lọ sọ́dọ̀ àwọn fámìlì yìí, àárẹ̀ ló máa wò ó níbẹ̀ every weekend.
Kò ní ṣẹlẹ̀. Wọ́n ti ṣe mí. Ruka, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ló ń ṣẹlẹ̀?
Sí mo tó ń ṣẹlẹ̀, nǹkan tí mò ń sọ ní pé kó jẹ́ ká dọ́mọ yẹn padà pé bèrè ni nọ́mbà wọn
Can you shut up? Can you shut it? Ọ̀rọ̀ burúkú ló ń sọ́tọ̀ rẹ̀ tó tẹnu mọ́. Ó ń pe ọmọ tèmi lébèrè. Nǹkan ti ṣe ẹ́ o.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni.
Nǹkan ti ṣe ẹ́, something is wrong with you.
Náà ṣe fẹ́ sọ mí sàárè ni bọ́ síbí kí wọ́n gbọ́rọ̀ orí ẹ̀ àti wọ́n àtọ́mú ẹ. Kí wọ́n gbọ́rọ̀ orí yín àgbáyà. Ẹ lè pa mí sínú ilé yìí, ṣé ti gbọ́? Bàbá àtọmọ yín ẹ lè pa mí, ẹ lè ṣe mí léṣe. Ó ti fẹ́ dàbí lórí rẹ̀ àwọn méjèèjì, kí ló dé? Ṣé fẹ́ yà mí ní wẹ́rẹ́ ni? Ayé kí ni mo ṣe fún yín gan náà? Ògùn fẹ́ pa ẹ́ ni, àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Wọ́n sọ̀rọ̀ fámìlì mi ò dé, sọ fẹ́ ṣòfò ni. Wọ́n sórí ọmọ yìí ọmọ kúrò nílé yìí o.
MSP on the mix, baby. Me, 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 Mariamo. Ẹ̀sán láyé máa fi wàlúwàlú láyé, mo rí náà wò láyé, ẹ̀ṣẹ́ fẹsọ̀ jòkó bí aláyé. Èyí ò ní ìdààmú àdúgbò. Obìnrin sọ wà ní wọlọ́wọ́ kọ́ lórí ọkọ. Mímí ṣàmáwòye, mímí ṣàmáwòrán. Ìyá ìdílé ta. Ibi táwọn bá fi yọ sí ló yẹ kó ṣomi sí o. Kó má dìjọgbọ́n, kó má di gòbè o.
Mimi. Mimi. Miriam. Mimi. Open the door. Daddy wants to talk to you. Miriam, come on, get the door. Miriam. Miriam. Mimi. Mimi, come on. Daddy wants to talk to you. Miriam. Miriam. Okay. Miriam. Oya ṣílẹ̀kùn, oya ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Let me just talk to you. I'm sorry for whatever that must have happened. Can you just open this door? Miriam, ṣílẹ̀kùn, don't be naughty. Your daddy wants to talk to you. Mimi! Mimi, what is wrong with you? Okay, I'm sorry for yelling at you. Can you just open this door? Please, please. You know Daddy loves you.
You know I love you so much. So please open this door for me.
Ute mama ute ute mama ute. Mi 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 Mariama. Mi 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 Mariama. Ẹ̀sán ló láyé, máa fi wàdùwàdù láyé, oríran wò láyé, ẹ̀ṣá fẹsọ̀ jòkó.
Bá a bá lè pa àfìrìmọ̀jò, a sì balẹ̀ rẹ̀ jẹ́, wọ́n bẹ̀ bàjẹ́.
Happy birthday to you. Happy birthday to you, Ọlámi.
Ọ̀tún ayé pọ̀ gọ́rígọ́rí, kúnukún ní bẹ́bọ̀ láti ayé, àkàlàmàgbò ní bẹ́bọ̀ sáré ọ̀run.
Ẹ kí ẹ bá ní kí n fọwọ́ kàn. Elédùmarè, kí mo ṣe?
Gbọ́, ṣé lóòótọ́ ló ti kú?
Nǹkan tó ń ṣe yìí, àlá tí ò lè ṣe ni.
Tí mi ò bá rí ẹ láyé mi, ayé mi ò pé. I am incomplete without you.
Today is my happiest day. Wípé ọjọ́ ìní ó wá sí ìmúṣẹ, o ò lè mọ bínú mi ṣe dùn tó.
Èmi kẹyìn yín lanu orí sàlámà lẹ́kọ̀ọ́ ẹ̀ ń dá mi ló wà lẹ́kọ̀ọ́ sàlá, ikú ló parí ẹ̀ fún yín.
Kọ́ ọmọ máa wúlò, kó máa wúlò fún rẹ̀, kó máa wúlò fẹ́ni kankan. Kó jí láàárọ̀ báyìí, kó tẹ̀sẹ̀ ra gbádùn ló máa lọ.
Ẹ̀yẹ́ rẹ́ni tó dúró báyìí, ẹ̀dẹ̀ embarrass, ẹ̀dẹ̀ ń fìlọ̀kulọ̀ lọ.
I'll be your wife now and forever.
Thank you. Thank you.
Ọ̀nà tá a bá mọ̀ là á tọ̀. I've been doing this work for years.
Ṣé èèyàn pè mí lólè nítorí pé mo fẹ́ kiss wife mi?
Can you imagine? No, we're not married yet.
Àníyàn ń tọ́ ilé oúnjẹ àlọ́ sọ pé o love.
Mi mú power bank.
Power bank tájọ jókòó ń bẹ̀rẹ̀ ní sísítẹ́mú.
Ẹ tó bá yẹ pa àbúrò ẹ̀ àbẹ́gun ẹ̀ ló ń tọ̀ lé tó ń jalè, ṣé wàá torí ẹ̀ kọ́ ni?
Tẹ́ lé ọ̀rọ̀ bí ẹni lé ẹyin mẹ́ta sílẹ̀ kan, ó dà pé tiyín ti yẹ, tiyín ti jẹ, tiyín ti tàpá.
Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní àdán ìfẹ́? Ṣé ẹ ti rí àdánwò ìfẹ́ rí? Ọlámi, why are you doing this now?
Ó dẹ̀ sọ bójì, ó sọ di ilé tó jẹ́ pé wàá jí kúrò nílé láàárọ̀ báyìí, the next thing tó máa lọ ní kó lọ bẹ̀rẹ̀ grand, kó lọ jókòó.
Ohun tá à ń torí ẹ̀ pé ojú wípé a nídìí àwọn bíi ọwọ́, àtẹlẹsẹ̀, bíi orí, àwọn joint àgbà.
Ah, Mr. Ajani, congratulations. Akọlù gidan bí.
Nítorí ọlọ́gbà tó kánjú kúrò ló tẹ̀ tó fi bẹ́ẹ̀dì tó ẹ lẹ̀ fún. Ta ló fílẹ̀ fún pé kó bẹ́ẹ̀ sá?
Ní mo bí ọkùnrin lẹ́yìn congratulate mi, ẹni bá ṣe akọlù ògìdán bí, ṣé ògìdán lè mi?
Ah, ọlá ti kú, ò lè rí mọ́jọ́, ṣàánú mi.
Báwo lè ṣe máa fi àlàyé wé òkú? Ọkọ! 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 Yẹ́! Yẹ́!
Good morning, everybody.
Good morning, sir.
Can anyone please tell me what artificial insemination is?
Artificial insemination is a deliberate transfer of sperm into a.
Ǹtẹ́fẹ́ lọ bá yẹn kí n gbọ́ kí gbà ní ilé tó láwọn eruku tó pọ̀ gan.
Parala àkọ́kọ́ ológìní bá gòkè àjà, ojú rẹ̀ ń tó lé ń tókò ní àlùpà yìí dà paradà.
Ó yẹ kó mọ̀ pé kò sẹ́ran tó lógìnì máa pa tó máa di kéèsì.
You dey ground, make you check am, no time.
You don't have to barge in on me like that. I'm still your lecturer. Ẹ dóò mo mọ̀ pọ́ ọmọ líle ní ẹ jọ̀ọ́, ẹ má fọwọ́ líle mú mi.
Everybody wan make level, but nobody wan die.
Nínú ilé mi, tí ò bá ti jẹ́ni tó wá yá, àjẹni tó wá san. Lórí ìsáni ẹ̀.
Ojú náà là ti mú náà wò. Olúwa ni ó! Ẹ̀jẹ̀ sílẹ̀kùn ọ̀run lójoojúmọ́.
Kájọ gbà kan lọ́wọ́ mi, wọ́n jáwọ́.
Fẹ́ gbà náà ni.
Òwò tó yẹ kó skọ́ọ̀tì pẹ̀lú ọ̀rẹ́ ní yàrá kan ni. Irú èèyàn bẹ́ẹ̀ ló fẹ́ máa dé. It's not possible, ẹlẹ́dàá mi kọ̀.
Ẹ jọ̀ọ́,
Kí ló dé tí ẹlẹ́dàá tí yín tó ń kọ̀ọ̀kan fún mi?
Ṣáṣà wa ti fẹ́ máa fọ́fá dìyẹn ni.
Báwo làwọn ike ẹ̀ ṣe débẹ̀ ẹ̀ gangan? Ta ló gbé wọn débẹ̀? Kò yé mi.
Anywhere wey eagle land na ground.
Ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká náà ló kú sí.
Mo dáná.
This is mystery indeed.
Ayé o! Kí ló ń dúró sọ́dọ̀ àbúrò mi? Mo ní kí ló ń dúró sí àyè? Mo ní ta ni ọ́? Nígbà náà kọ́.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá.
Mimi. Mimi. Ó ti tó now. Ṣé o fẹ́ fẹ́ kún ṣe ra ẹ léṣe ni? Ó ti ń sunkún yìí látọ̀sán. It's okay. Eh? Mo ti bẹ̀ ẹ́, mo ní kó má bínú. Àbí ṣé mo máa bẹ̀ ẹ́ tì ni? Okay, can you come out and let's have a conversation? Yes, I want to talk to you. Mimi. Má sunkún mọ́, it's okay. Miriam. Miriam. Okay, máa bọ̀ wá jẹun, oúnjẹ ti ready. Ṣùgbọ́n. Máa bọ̀, máa bọ̀ ń dining ká jẹun, ṣùgbọ́n. I'll be waiting for you downstairs. Okay? Daddy loves you, okay?
Ẹ̀sọ́ ló láyé, máa fi wàdùwàdù láyé, orí lọ́wọ́ láyé, ẹ̀ṣẹ́ fẹsẹ̀ jòkó bí aláyé o. Mímí ọmọ dádì, mímí ọmọ bàbá rẹ̀ o.
Well, Miriam. Oh, well. Mimi. Mimi. Miriam. How are you? How was your night? Are you there? Miriam. Ah, Olúwa. Miriam. Mimi. Miriam. Olúwa bọ́ sí. Miriam. Bólúwa. Mimi. Musa. Musa.
Ṣé ọ̀gá?
Ọmọ mi dà.
Sannu.
Mimi dà.
Mimi, a ó sọ fún mi pé òun fẹ́ lọ ra nǹkan ní other street níbẹ̀.
Ọmọ tèmi.
Ee.
Ó jáde, ó sọ pé òun fẹ́ lọ ra nǹkan ní other street.
Ee, ọ̀gá.
Mimi.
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 Ó dà kórìí ẹ̀ yí. Ó dà sí gate fún ọ lọ.
Namutu.
I think you're mad. Orí ẹ̀ ti yí.
Namutu.
Mimi.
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 Careful, careful. Sorry, sorry. Careful, huh? Ní sùúrù, ní sùúrù. Ah, no, now. Ẹ máa jókòó sílẹ̀. Ẹ àti lórí bed already. Careful, careful. Yes, sit, sit. Sit, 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 sit. Sit. So, kí ló máa care fún kí báyìí? Ah, babe. Àní kí ló máa care fún kí n bá ẹ get it? Are you fine? Sure, okay. You know what? Rest back right here. Bẹ́ẹ̀ sí, yeah, rest back. Ẹ jẹ́ kí n bá ẹ order fún kankan, àbí ṣé o máa fẹ́ nǹkan tó láta àbí nǹkan? Babe. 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 Ṣé o ṣe pé o ní ìdí nǹkan tó tutù dáadáa?
Tó ń dán kọ́ ní ìwúrà ọ̀rẹ́ mi o. Farabalẹ̀ o, ojú tó farabalẹ̀ kò má rí mú.
Hello bàbá. Ẹ o, mo ti ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe o. Bẹ́ẹ̀ ṣe ní kí n sá gangan náà ni mo ṣe sá. Bàbá, mo fi kàn lórí lẹ́ẹ̀mẹ́ta. Ó wà bí, ó wà pẹ̀lú mi bí. Kí n máa gbé bọ́n sìn. Òun wá ń kọ́. Kí fílẹ̀ sórí ibùsùn. Ẹ bọ bàbá, ṣé ó dẹ̀ dá yín lójú pé kò ní jí tí màá fi wá sọ́dọ̀ yín tí màá fi padà? Ẹ má bínú, ọmọdé ló ń ṣe mí. Ẹ kò sí ọ̀nà, màá kọ́ yín lára sí. Ẹ ṣé bàbá. Àṣẹ. Àṣẹ. Mo dé tán.
Wọ́n kálá, mo fẹ́ jẹ́ níbi tán kò gbé sí o. Àníyé ṣe kí ló wá dé gangan o? Ìgbìrìn ọ̀tẹ̀lẹ̀ ó bá ṣe pákán ní kọ́ńrú o. Farabalẹ̀ o, ojú tó farabalẹ̀ kò má rí mú. Ilé ayé o, kò gùn lọ bí ọ̀pá bọ̀ o. Èyí á ṣe lónìí o, ọ̀rọ̀ ìtàn ni bó dọ̀la o. Ọ̀nà ló jìn ṣe ẹ̀rù ní bàbá o. Ìkà ò jẹ́ ṣe tí ẹ bá ń wù á ìkúnlẹ̀ abiyamọ. Kálámọ̀ jèrè ọmọ yé àmì àṣẹ o. Mímí okùn tó ṣù àdòye o. Àwọn ọmọ ayé dájú gan. Wọ́n kálá, wọ́n fẹ́ jẹ́ níbi tán kò gbèsè o. Àníyé ṣe kí ló wá dé gangan o? Ìgbìrìn ọ̀tẹ̀lẹ̀ ó bá ṣe pákán ní kọ́ńrú o. Farabalẹ̀ o,
Ẹ kò sí gèlè, kò sọ̀rọ̀ sẹ́ ẹ̀ tó máa yẹ jẹ́ nìyẹn. Ọkọ tó máa ṣẹlẹ̀ ní wípé tó ṣe ń lọ lọ́dọ̀ yín yẹn, ẹ kò máa jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ, ẹ máa gbá wa débẹ̀. Ṣé níbi táwa yìí gangan, ẹ̀yin odi ló ń pè mí báyìí, èso lolúwa rẹ̀ àálà kùà, ọlọ́pàá kankan ò lè mọ bí Ọlọ́run àálà kùà tí mo yẹ gbé yín débẹ̀ nìyẹn, tí mo yẹ já yín tọ́ nìyẹn. Ọ̀jájá làwà, ẹ̀yin odi, èké kankan ò lè mọ bí, wọn ò lè wọ bíbáyìí wá. Tẹ̀yìn sọ yẹn náà, bẹ́ẹ̀ náà ló máa yẹ jẹ́, bẹ́ẹ̀ náà dẹ̀ ló máa yẹ lọ. Òṣègèlè oya, ok, ó dáàbọ̀ wà. Ìwọ ibi tó máa kú sí ló wà yẹn, máa yá mútu ẹ̀ tó bá lọ ṣe bó lórí burúkú tí yí ẹ tí yúrò kankan tó lè gbà ilẹ̀ bíbà ibi ló máa kú sí tó yẹ wà yẹn, tó bá lọ ṣe bí wèrè, máa yá mútu ẹ̀ aláwà láàyè.
Ṣáà ti gbọ́.
Ọba ibi náà ló ń pa mí ní ṣá.
Wèrè lọmọ sídì yẹn, bóyá torí pé ní jẹ́ Sunday Wèrè ẹ ò dáná. Wàhálà ẹ̀.
Ah, Sídí ò dáná kẹ̀.
Ọlọ́run.
Ẹ kò ní séwu, kó tó máa ṣẹlẹ̀ ní pé ọmọba ọ̀rọ̀ wa ń gbòòrò.
Kí ló wí?
Ìgboro.
Kí wọ́n á fẹsẹ̀ yìn láti bí dé gbòòrò. Òun mọ bíbí ṣe jìn sí gbòòrò tó. Ọmọ kó bẹ́ẹ̀ jọ.
Ẹ fẹsẹ̀ ẹ fò tó bá lè fò gbé mọ́tò lọ.
Màá wo jágò ìṣà. Àtijọ́ wà látàrí kèrè fín ni. Kí wọ́n á gbé mọ́tò. Ó fẹ́ kí lọ kó sókun. Mo wa mọ́tò lójú ẹ̀ rí.
Ọmọ wa ò mọ mọ́tò ń wà. Bọ́ èmi àti àlè lọ the same náà. Ṣe náà ni ọmọ ìyá àlè fowó nìkan lẹ́ẹ̀mí báyìí. Àmájà finá lórí rẹ̀ sùn náà.
Ọmọ gbàgbé ẹ jọ, èní ni Sunday, kò sí ọ̀kan sáìtì rárá, ó ti yẹ.
Oṣù
Mo ti ṣe ń rìn látẹ̀kan, mi rí ọ̀kan. So eléyìí ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ ẹ jọ. Gbà bẹ́ẹ̀.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gba ọmọ kan tó máa ṣe ní pé jẹ́ ká lọ. Bàbá débẹ̀ àárà ń bẹ̀. Bàbá ti rà á gbé wá wá jẹ́ mi báyìí. Ìyẹn ń kọ́.
Ẹ̀yẹn náà fẹ́ lọ bákan bákan.
Ẹ kò ségèlè.
Ẹ kò sí
Èso olúwa rẹ̀.
Ẹ kò
Iná àbẹ̀tẹ̀ yìí náà. Kò sí àwọn tó máa ṣọmọ lọ́rùn.
Kò sí wàhálà.
Èèlà.
Kàṣà ti jẹun ni. Àbí yá lọ.
Ẹ kò sí. Ìwọ à ń bọ̀ ẹ̀ẹ̀kan máa bọ̀ wá. Let them come. Kò sí anybody tó lè gbà ilé mi báyìí o. Tó bá pé wa, wọn ò ní pé lọ. Àhálà kùà.
Ó ti yẹ. Òṣàmù ológbọ́n yẹn ò ní kàn sí kọ̀ọ̀tà o. Àwọn oníṣẹ́ wèrè o. Ẹ̀hẹ́ kọ́tà bá ti sọ ló máa bẹ̀ o.
Ẹ̀sán ló láyé, máa fi wàlúwàlú láyé.
Ẹ bóyá tí mi ti wígì mi fún adáná àtàná ẹ. Má rí ẹ. Isa ìtàn ìjẹ́gà àwọn yìí. Jẹ́gà! Wéè màdẹ̀ tí wígì àtàná mi fún adáná má rí. Ọ̀la ẹ̀ ní ìyà tó mi o. Èyí tó mi. Má rí. Ó yẹ tí kì í má fọ́rọ́. Má kọ́ ọ làbọ́ ọ̀dáǹdẹ̀ ọ̀rọ̀ wọn sún mi. Kẹ́ǹkan jẹun ẹ̀rẹ́ ìyàdábọ̀dẹ̀ ẹ́. Ó sún mi gẹ́gẹ́ bọ́ mi ẹ̀wọ̀n kó síbẹ̀. Kí má gbígi tó bí ẹ̀ síbẹ̀ lẹ́mi sáré. Ìyó tutù tún tiẹ̀, ó tutù. Máa yí bẹ̀ ọkọ́ pàánù mi sí. Ẹni mi rí gín bẹ́. Ẹ́ ọtí tí ń bẹ̀ gẹ́gẹ́, máa rí bẹ́ẹ̀ náà tí ń bẹ̀. Iyì tún yọ mi wá. Iyì pàánù mi méjì yìí. Nǹkan ẹbí. Mi gbọ́ ọmọ ẹgbẹ́. Torí mo máa fi chi fáànù méjì yìí, òun á kalẹ̀ síbẹ̀ yìí. Ìjágò ó ẹ̀gbẹ̀yìn àti jágà. Ẹ má máa dí mi para nà o. Ẹ má dí mi para nà. Ibà wí àtọ̀ yìí mi ta yẹ yín òmù tó yìí. Ọlọ́run máa bọ̀ kó gèdà bọ́ sí. Mo kùnà. Ọmọ ènìyàn kẹyí. Wíì, ọmọ nípa wọn so mọ́lẹ̀ bí ẹran síbẹ̀ yìí. Yìí. Máyọ̀mọ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Jẹ́sí jẹ́sí máa kó pàmò dé. Jẹ́sí.
Ọlọ́pàá ń bá ẹ sọ ọ̀sọ́ pé ò ní gbà. Ọmọ aláàtò olórí orí pé kíní kan tó bá dé sójú ojú ẹ̀ máa là. Ẹ kí ló ṣẹlẹ̀ ọgọ́ àmọ́ ẹ lókè.
Ẹ wàá débẹ̀ wàá wá.
A máa pè ọ lókè jọ.
Salamu alaikum ọ̀gá. Sunday zuwa. Sunday zuwa ọ̀gá.
Yeah.
Sunday zuwa.
Come in, guys. This is a woman.
This is who, which woman?
Na sanda.
Which woman? Ta ló náwó sí pé this woman? Woman wo? Ṣé torí pọ́nmọ ẹ̀rìn lọ kúrò nílé fún rẹ̀ ló ṣe lọ pọ̀lọpọ̀ pé kó wá mú mi? Jọ kí ni tí wọn gbogbo tó ń pàfọ́ọ̀mù Razak?
Rukayat, kò kígbe láti ẹni dọ́là. I don't have time conversing with you or exchanging words with you. Tó bá dé station wà lọ máa ro gbẹ́jọ́ tó fẹ́ rò mbẹ́, okay?
Má sọ pé mi ì lọ ńkọ́.
Wọn bí ẹ̀dá. Arrest her, please.
Madam, you are under arrest. Madam, ẹ dẹ̀ ní láti cooperate pẹ̀lú wa. Because ẹ bá make any attempt láti escape, I shoot yín.
Ẹ fọ́ kókósẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Kí ni mo ṣe? Ní nǹkan tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀ sí.
Can you just do your job and waste time now?
Madam, ẹ máa ní láti calm down. Ṣẹ́rí, gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin tá jẹ́, ẹ máa ní láti tẹ̀lé wa débẹ̀. So tẹ́ bá débẹ̀, ẹ dẹ̀ máa explain side titi yín. Kò sí problem.
Wọ́n fẹ́ fọ́ kókósẹ̀ ti tèmi lórí ọ̀rọ̀ ọmọ ẹ. But babe.
Can you get your filthy hands off me?
Ìyá máa jẹ́ mí lé o.
Ó dà pé nǹkan tí ń ṣe wọ̀. Get a gate, please. Ẹ ṣé, I'll meet you guys at the station.
Kò yé mi mọ́ báyìí.
Ọ̀gá sannu o.
Bastard.
Oga, wait o. Akwai bandits a wannan gida ne. Me ya faru? Ah, Allah, Allah, Allah abeg. Babana ba kudi, iyana ba kudi, bana so wula.
Hello? Hello? Mo ń gbẹ̀, mo ń gbẹ̀. O ti rí mímì? Níbo? Níbo ló ti rí? Ok. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ok, mo ti ń bọ̀. Ẹ wo, òun nìyẹn. Òun nìyẹn, òun ló ń bọ̀ lọ́ọ̀kan yẹn.
Ilé ọ̀rẹ́ mo ti rí, mo ti rí. Ẹ kò lọ fà, kò lọ fà màmí, kò lọ fà o, mo ń wò yẹ, mi ti rí, mi ti rí. Ẹ kó tó máa ṣẹlẹ̀ gbọ́ ọ̀rọ̀ ọmọ ilé tèmi wò yìí, ọ̀rẹ́ máa dàbí ọlọ́dẹ tó dúró sójú kan tó ṣẹlẹ̀ Olódùmarè. Ojú kan yẹn náà ló máa wà. Ṣẹ̀ṣẹ̀ táwa ṣe wà yín báyìí, ojú kan yẹn náà làwa máa wà tó máa fi dálẹ̀ tá máa fi jí gbé aláwà láì aláàkúà kò lọ fà rárá màmí, a máa jẹ́lẹ̀ gbé lálẹ́.
Ẹ má dúró dalẹ̀, ẹ jọ̀ọ́. Tẹ bá dúró dalẹ̀ nísìnyí tó bá sá kúrò ní gbogbo surroundings bí ẹ̀ tó tún lọ síbi tá a tún nínú nǹkan ẹ ṣe nísìnyí.
Màmá, ẹ má máa sọ nǹkan báyìí, iṣẹ́ wa ni. Ẹ wo ọmọ ẹ bó ṣe wà yìí, a máa gbé. Ẹ mọ̀ pé òru là ń ṣèkà màmá. Ẹni tó bá ṣe lọ́sàn-án kò ní fara rẹ̀ lọ rárá. Ó ti yé yín. So bó ṣe wà ẹ̀hún láti já yín yẹn. Bó ṣe wà ẹ wo bí tó bá rìn sí ṣoṣoṣoṣoṣo, àwọn máa fún follow up débẹ̀. Ẹ̀yẹ ṣáà máa jí sòrò, ẹ má gbọ̀n. Iṣẹ́ yín, a máa deliver ẹ fún yín.
Ọlọ́run tó máa jẹ́ nìyà àti pé bá ń bá ṣe ẹ má yẹ kó pẹ́. Owó tàwa gangan ní kúdí ego 500 pa 500K lówó ti wà láyọ̀ dín.
Kí ló dé? Adémídé sọ fún mi pé owó máa pọ̀ tó báyìí náà.
Àmì tó máa jẹ́ nìyẹn.
Okay, no problem. As far as tẹ bá ti máa fún mi ní clean job, màá send ₦300,000 sí yín nísìn. Màá dẹ̀ send balance yín tẹ bá ti parí iṣẹ́.
Ó ti lọ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ jọ̀ọ́, mo fẹ́ clean job.
Kò sí wàhálà màmá.
Sẹ́tà àwọn kìnìún máa fàájà, sẹ́tà àwọn kìnìún máa fòkó lọ fà.
Mi ò fi pamọ́ fún yín. Mi ò fi pamọ́ fún yín. Nǹkan tí mo mọ̀ náà ni mo ti sọ yẹn.
But kí ló dé tó o fi sọ pé kán lọ pa gangan?
Mo ní kí n dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi ni.
Irọ́ ni. Irọ́ ni. So, gbogbo property tí Razak ní, orúkọ ọmọ ẹ̀ ló fi rà. Ilé ta wà nú ẹ̀, orúkọ ọmọ ẹ̀ ló fi kọ́. Gbogbo shares ẹ̀ pátápátá, orúkọ ọmọ ẹ̀ ló wà ń bẹ̀. Company ẹ̀, ó ti change orúkọ ọmọ ẹ̀ sí. Ẹ jọ̀ọ́, kí ló wá fẹ́ jẹ́ èrè ọmọ tèmi bá wá bí fún Razak? Razak, ṣé nǹkan tó ṣe fún mi ṣó dáa? Ládùúrú bí mo ṣe ń bá Razak tọ́jú ọmọ yìí tó, ládùúrú bí mo ṣe gbìyànjú lórí ọmọ yìí tó, so nǹkan tó máa fi sọ fún mi rèé àbí? Ọkùnrin máa burú o. Ah! Ọkùnrin máa níkà o. Ibi tó fẹ́ gbà yọ rèé àbí?
Láti ìgbà yẹn nínú ẹ̀ ti máa ń bí mi. Àtìgbà yẹn ni mo ti máa ń ṣe mí bíi pé bóyá kí n lè kúrò nílé, mi ì fẹ́ kó wà ní anywhere tí mo bá wà. Àtìgbà yẹn nínú ọmọ yẹn ti máa ń bí mi ṣá.
Ó ní pé kán gbé ọmọ ọkọ ẹ̀, kán lọ pa, kán gbé lọ inú igbó, kó lè kú síbẹ̀, Kó o lè jẹ gbogbo ogún torí property.
Rárá mà, mi ò ní kó pa á. Mo kàn ní kó gbé jìnnà síbi tí mo wà ní sódà kò ní máa disturb mi. Mi ò ní kó pa, ẹ jọ̀ọ́, máa ṣàánú mi.
Ìgbà tó tiẹ̀ ti sòótọ́ ọ̀rọ̀ ní ìsìnfẹ́, ìrànlọ́wọ́ tèmi lè ṣe fún ẹ òun ni pé tó bá máa fi dàárọ̀ ọ̀la, wàá bá rẹ ń court. Wàá wá sọ fún judge pé kó ràn ẹ́ lọ́wọ́, ò ní ṣerú ẹ̀ mọ́.
Ẹ jọ̀ọ́.
Ṣé kí mi ràn ẹ́ lọ́wọ́ báyìí?
Ẹ jọ̀ọ́, láyé gidi kan, ẹ jọ̀ọ́. Mi ò ṣe é mọ́, ẹ jọ̀ọ́.
Owó tó wà lẹ́yìn ò lè, ó máa kúrò lọ́wọ́ tiwa ń bí. Ṣebí torí property ni? Wàá dẹ̀ ti máa ṣe àwọn irú ẹ̀kan náà tẹ́lẹ̀, wàá lówó ẹ̀ lọ́wọ́, wàá lè fowó ẹ̀ gba lọ́ọ̀yà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ ọkọ mi kó má gbé mi lọ kọ́, ẹ jọ̀ọ́, mi ò ṣe rárá.
Èmi àtọkọ ẹ̀ ní business, èmi àti ẹ̀la ní business, mo dẹ̀ ti fẹ́ ràn ẹ́ lọ́wọ́, wàá kúrò sàkání tiwa, wọ́n á yé ṣe báyìí fún ẹ. So wàá lọ face, wàá mówó ẹ̀, wàá fi gba lọ́ọ̀yà, wàá lọ face lọ́ọ̀yà.
Ayé mi ti bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi bá mi bẹ ọkọ mi, ẹ ní kó jọ̀ọ́ kó má gbé mi lọ kọ́, ẹ jọ̀ọ́. Mi ò ṣe irú ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Àwọn ìdí wa mọ ọkọ eré o, ìwọ náà ló mọ nǹkan, ìwọ náà wàá bẹ̀. Lọ́ọ̀yà ló máa gbà, ṣó ti gbọ́? Ìkà, ọ̀dájú.
Ó ti sú mi, mummy. Ó ti sú mi. A ní gbogbo bí ni mo ti gbé lọ. A ní mi ì mọ nǹkan tí mo lè ṣe fún mọ́. Àti private àti general, àwọn méjèèjì ló ti kọ́ ọ. Wọn ò gbà. Gbogbo àwọn test tá a rán àárín kankan tó ń ṣe. Aláwa ń lé mà, àwa ń lé mà. Ìgbà wo lẹ máa dé? Ọ̀la pẹ́, ọ̀la pẹ́, mummy. Ó dáa. Ọlọ́run á ṣọ́ yín dé mà. Ọlọ́run á ṣọ́ yín dé. Yes, ma. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀, mi ì dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Look at you, gbogbo pains tó ń go through. Wo ibi tó bá rẹ, wo condition tó wà. Mo dẹ̀ wí, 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 ó lẹ́nu mi rùn ni. Màá sọ fún ẹ bí eré, màá sọ fún ẹ bí àwàdà, màá serious sọ fún ẹ, ò gbọ́. Boyfriend oní boyfriend, chief oní chief, uncle ọlọ́nkú, yahoo boy lénìí, painter lọ́la, tówó bá ṣáà ti wà ẹ̀yìn ńlẹ̀. Now look at you. Agbára mi ò ká mọ́. Agbára mi ò ká mọ́, mi ò lè dá máa ro ẹ́ kiri. Mi mọ ibi tí mo fẹ́ ro ẹ́ gbà. Gbaná tí ọ mi tí ẹ mọ̀, mi mọ nǹkan tí mo fẹ́ sọ, Joy. Wo nǹkan tó kó mi sí, wo nǹkan tó kó mi sí nsìn. Pẹ̀lẹ́. Jẹ́ tí ọkọ tó pe pásítọ̀ again nù. Hello, ẹ ra sá.
Sannu.
Yeah.
Sannu da zuwa, oga.
Musa, báwo?
Sai oga.
Ṣé wà okay?
Sai oga. Sannu sannu. Ya gari?
Have you closed that?
Ìgboro. Eh! Mimi! Birthday girl. Birthday girl.
Musa.
Birthday girl. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Birthday girl. Ìgbà ọdún, ọdún kan ni.
Àmín.
Wàá pẹ́ láyé.
Àmín.
Mímì! Mímì! Èmi á máa dúró fún rice àti mineral tèmi. Èmi ò kí mu jẹ̀díjẹ̀dí o. But if you give me malt, gbé wá.
Ẹ má worry, títí ọ̀sán àwọn caterer máa gbóúnjẹ dé. Lẹ́nìí, ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún dì lọlé.
I trust you. Birthday girl.
Anyway, Musa, gba owó àdúrà rẹ̀.
Thank you.
O ṣé.
Ọ̀gá na, wannan yayi yawa.
Má worry.
Na gode.
Tó ń jẹ bá ti ready, tiẹ̀ wá.
Na gode. Na gode, ọ̀gá. Sai ọ̀gá.
O ṣé.
Sai ọ̀gá. Kai. Wallahi owó ilé a máa pọ̀ ni o. 1,000, 2,000, 3,000.
MSP on the mix, baby.
Me, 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 money,
Bọ́ síbi. Bọ́ síbi. Dúró. Akẹ́rọ̀rọ̀, alàrọ̀rọ̀, ẹ̀yin lè gbé ifá sí mi nínú tẹ́ ẹ ní kí n máa fi dára. Agbẹ́ndé o, bá mi gbé díẹ̀ kọ́ ládìde láti ṣe ojúṣe gẹ́gẹ́ bí ọkọ sí aya. Agbẹ́ndé o.
Once a powerful influencer, was gifted dominion over wealth.
Àbá aládùn àwọn afọwọ́ ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ògógó.
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ gbé. Irú àjẹkọ̀ọ́ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Epo ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹni ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha, èló lowó ẹ?
Ebi ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ olúfọ̀ mọ́lẹ̀.
Hello.
Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up! You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kan wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni. Igbá tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan lára.
Àfi ẹjọ́ ìyá àwòdì ò lè gbẹ́dìyẹ.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ní sáà máa ń dóṣù ni.
Ẹ ti ẹ̀ jẹ́ kí ṣàlàyé ara mi.
Àlàyé tó fẹ́ ṣe ò lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ bó wí fún yẹ̀yìn lẹ̀ jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tán yìí? Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn ń lọ.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Kò sí sí ní.
Wọ́n ibi lọ lọ́sà, ó dẹ̀ ti jẹ gbogbo fún wọn, ó ti àfẹ́ẹ̀tì kídìní ọwọ́ òsì. Wọ́n ní pé operation ló máa ṣe tó máa fi gbé jáde, owó operation yẹn làwọn wá. Bẹ́ẹ̀ kọ́, security tí mo gbà tí mo ń sanwó oṣù fún, níbo ló wà?
Ẹ wá, kí ló fariwo tí mo fi ń bá mo wà nílé, mo dẹ̀ gbọ́dọ̀ kan pariwo kan disturb everybody, ẹ̀ kan constitute nuisance. Kí ló ṣe yín?
Oh my God.
Ọlọ́run mà ní jẹ́ kí ọkọ mi, Ọlọ́run ò ní sọ di ẹni tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ iṣẹ́ tí ọkùnrin míì máa jẹ ọ̀rọ̀ lára ẹ̀.
And the worst stature ẹ máa ń jẹ́ kó máa fẹ́ máa ṣe bíi madam. Téèyàn bá ní big stature, yẹn máa ojú ẹ̀ ló máa fi show pé ò ní nǹkan kan. Ó máa ṣe báyìí, ojú ẹ̀ máa rọ̀, wọ́n á lè believe ẹ.
Peace of mind pẹ̀lú arúgbó. Marriage mi pẹ̀lú àgbàlagbà.
Ẹ jọ sódà kí ẹdìẹ kó tún máa jẹ fún ẹdìẹ.
Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn náà.
Ṣé ẹ̀dìẹ máa ń kú kájẹ yẹn ẹ̀yìn ni?
Ṣé èmi wá pẹ́ di ẹyin? Yorùbá máa ń pòwe kan pé ìyá ni wúrà, bàbá ní ibi. Lọ́dọ̀ tiẹ̀ ń kọ́.
Bàbá ni wúrà, bàbá ni jígí.
Kí ló sọ? O kó gbogbo ẹ̀ fún bàbá ẹ̀.
Mr. Sanni, ó rò lànà àná yín lẹ̀ ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà báyìí, kò dáa.
Bímbọ́, ṣé mo ń ṣe ẹran tí mo rà wá lè lò sí?
Ṣẹ̀ràn míì wà nílé tá a fẹ́ ṣe.
Ẹ̀wọ̀n yìí wá kéré.
Mo mọ̀ pé àwọn tí wọ́n tọ́ sí nǹkan gidi láti jẹ, àwọn ti jẹ ìwọ tó àjẹkù wọn ló dé bá wọn.
Mọ ra nǹkan bẹ̀ lọ́lé fún ìyàwó ẹ̀ kó mọ fi ṣe ara ní fẹ́lòmíì. Ìwọ ló máa gba best award of ago of the year.
Ìyá wa ni o, ilé tí ìyá wa ń gbé, owó. Owó. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ àti mọ̀lẹ́bí àwa ní ká dáwó ká kọ́ ilé mi fún ìyá. Tẹ́mi ò 50 million tó tẹ́mi ò bá gba 50 million mi ò lè kúrò nílé yìí.
Máa sán sí i, àkáǹtì ni máa sán sí.
Àkáǹtì mi ni kẹ́ ẹ sọ sí o.
Tó bá fẹ́ fi ṣe pool yẹn, tó fẹ́ fi yọ pool, like you wanna wash up, you wanna wash away, how do you do it? Ó máa gàdí sókè bẹ́ẹ̀, ó máa káwọ́ bọ̀. It's a lot.
Ikú fẹ́ pa ẹnì. O dúró síbẹ̀, ọmọ nawọ́ sí mi ní mo nawọ́ sí mi lójú. Ṣé kò yẹ kẹ́ ti gé kọ́ ẹ pé mi ni màmá bẹ̀yìn pé ẹ má lù pa? Get out of here!
Wọ́n dédé pè mí sí pé wọ́n fòkò fún ọmọ mi lórí. Jésù Kristi. Wọ́n ní ká mú 35,000 sẹ́fà wá.
Wàhálà ti wà. Kí ló ṣẹlẹ̀? Woman custom tó wà in charge mọ́tò yẹn.
Oh, yeah.
Yes, àwọn ló pè mí sí wọn. Wọ́n ní pé tá a bá fi lè sanwó clearing mọ́tò yẹn lé ní 22 million, ní pé mọ́tò yẹn máa wọ demurrage o.
Àjọ làjọ sọ. Wọn adẹ ti wà number 2, èmi máa mú number 7. Number 7 yẹn ni mò ń dúró dè.
Wọ́n lílé wo òun sọ̀rọ̀ àjọ. Kí ló ṣe ẹ̀? Ṣé o rájọ tí wọ́n tún sọ yẹn àjọ? Ok, àwọn tó ẹ tí kan bá kú nu wọn.
Olóògùn kú lóbìnrin o, àwọn ọmọ yẹn ò dẹ́ lọ́ọ̀fù. Ẹni tó bá fi àwọn ọmọ yẹn láyé yìí tó bá wọn wájú, ó máa padà sẹ́yìn.
Ẹ tó fẹ́ fẹ́ wọn gan, ayé ẹ ti bàjẹ́.
Ẹ̀sán ló láyé, máa fi wàdùwàdù láyé. Mo ríran wò láyé, ẹ̀ṣẹ́ fẹsọ̀ jòkó bí aláyé. Èyí ò ní ìdààmú àdúgbò. Obìnrin sọ wa ni wọ́n lọ́wọ́ kọ́ lórí ọkọ. Mímí ṣàmáwòye, mímí ṣàmáwòrán. Ìyá ìyá ìdílé ta. Ibi táwọn bá fi yọ sí ló yẹ kó ṣomi sí o. Kó má di jọgbọ́n, kó má di gòbè o. Tóbi kò kéré lára ọmọ o. Ute mama ute, ute mama ute. Mi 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 Mariama o. Mi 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 Mariama o. Ẹ̀sán ló láyé, máa fi wàdùwàdù láyé. Orí lọ́wọ́ láyé, ẹ̀ṣá fẹsọ̀ jòkó bí aláyé o.